Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí Òṣùpá Saheed, Saheed Òṣùpá, wọ́n ti jáde, wọ́n tún ti sọ̀rọ̀ again ni o. Orin náà náà fi ń respond, náà fi ń bá àwọn tó ń bá wọn sọ̀rọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ó mọ̀ ní rí bákan o. Káṣe ẹ̀ tó lọ gbọ́rọ̀ tí wọ́n sọ. Ẹ wo, èmi gangan ni ńgbà mo ọkọ̀ gbórin o, èmi ò ṣe rí nǹkan kan tó bad ń bẹ actually, because wọ́n ń try láti ṣàlàyé nǹkan kan ni. And oníkálukú ní belief titi ẹ̀. O jó nígbàgbọ́, o jẹ́ mùsùlùmí ni o, o jẹ́ ẹlẹ́sìn àbáláyé tó jẹ́ pé fani tiẹ̀ ni o, belief ẹnu, ìgbàgbọ́ tiẹ̀ nu. So ìgbàgbọ́ tiẹ̀ náà ni ó dẹ̀ mú ọ lára dá. Ìgbàgbọ́ ẹ òun ló lè mọ polongo pé òkè o, ah, ìṣẹ̀ṣe òun ló gbé mi débi báyìí o. So ńgbà wọn bá sọ pé jùjú ló gbà wọn débi táwọn gbé, ah, ẹbí ìgbàgbọ́ tí wọ́n nu, belief tí wọ́n nìyẹn. Àwa là ń rò pé bóyá oògùn, pé oògùn owó àbí oògùn ọlà òbí kinní kan, àwa la rò bẹ́ẹ̀. Èmi kan ò, mi ò ṣe ẹ̀rí báwọn ń ṣe inú tí ẹ̀ṣẹ̀ wá down no ìsìn. Wọ́n tún ti reply again lẹ́ẹ̀kejì. Ẹ wo, ẹ já gbọ́.
Ayé pọnrọ wọn má bò sí níṣẹ́ o.
Ṣé ń gbọ́?
Torí pé wọ́n fẹ́ gbọ̀nà ìburú là o. Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọ́n irọ́, wọn má bò sí níṣẹ́ o.
Ah ah.
Torí pé wọ́n fẹ́ gbọ̀nà ìburú jẹun.
Ó lágbára.
Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o.
Ẹ jẹ́ kán mọ̀.
Ìgbẹ̀yìn ẹ̀dá gan ló já jù. Orí bẹ́yìn rúre tó lè sọ ọ̀rẹ́ wí fún mi. Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o.
Ah, ọ̀pọ̀ ògbà.
Àbòsí tẹ́ ṣe kù fóòṣà. Tún ṣe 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 fọ́ba tó dáyé tó dọ́run.
Olúwa o.
Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọnrọ wọn má bò sí níṣẹ́ o.
Ó ṣe.
Torí pé wọ́n fẹ́ gbọ̀nà burú là o. Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Irọ́ ló tún gbàyè o, òtítọ́ nù di wàhálà. Gbogbo ayé wa rárọ̀.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ló tún gbàyè o, Di wàhálà, gbogbo ayé wa rárọ̀.
Òtítọ́ náà sọ.
Mo rántí pé Bíbélì ò kí purọ́ o. Bíbélì ò kí purọ́ o. Bíbélì ò kí purọ́ o. Mo wá lọ bá wọn wòlíì pé bò láyé wa lọ́nà. Irọ́ ló tún gbáyé, òtítọ́ ló di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Wọ́n láwọn wòlíì èké máa ń purọ́ o, wọ́n á tún fọlọ́run ṣẹ̀rí ẹ̀. Irọ́ náà fi ṣayé. Irọ́ ló tún gbáyé, òtítọ́ ló di Gbogbo ayé wa rárọ̀.
Ilé ìtún lágbára o.
Wọ́n láwọn wòlíì èké máa ń purọ́ o, wọ́n á tún fọlọ́run ṣẹ̀rí ẹ̀. Irọ́ náà fi ṣayé.
Bẹ́ẹ̀ ni. Àìmọye wà látàláì.
Irọ́ ló tún gbáyé, òtítọ́ ló di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Ah, mo rántí pé Kùránì ò kí purọ́ o, ò kí purọ́ o, Mo wá lọ bá wọn àfa mo láyé wa ń lọ náà.
Ò kí purọ́ o.
Irọ́ ló tún gbáyé, òtítọ́ ló di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Wọ́n láwọn afárọ̀lẹ̀ ayé ń purọ́ o, wọ́n á tún fọlọ́run ṣẹ̀rí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àìmọye wà láìtàláì.
Irọ́ ló fi ṣayé. Irọ́ ló tún gbáyé, òtítọ́ ló di wàhálà, gbogbo ayé wa rárọ̀.
Bẹ́ẹ̀ ni. Ah. Ọpọlọ wà.
Wọ́n rántí pàgbò nílé wà lọ́jà orí ọmọ tuntun wọ́. Mo lọ bá gbàgbà tó jẹ́ bí ẹlẹ́sìn ìbílẹ̀. Pé mo láyé wa ń lọ náà.
Irọ́ ló tún sáyé o. Irọ́ ló tún wàhálà. Irọ́ ló tún.
Wọ́n jẹ́ oyé mi pọ́pẹ́lẹ̀ ò kì í ṣèké o.
Bẹ́ẹ̀ ni.
Ò kì í ṣèké o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Àfi babaláwo èké, ọ̀dàlẹ̀ oníṣègùn ìbílẹ̀ tó ń bá ti fẹ́ purọ́ lọ́ máa ń lọ́wọ́ kọ́wọ́. Irọ́ ló tún gbà yé.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn mi.
Gbogbo ayé wa rárọ̀. Òfófó gbé tẹ̀gí tẹ̀gírí. Òfófó gbé tẹ̀gí tẹ̀gírí.
Ó ṣe.
Ọ̀rọ̀ rẹ̀rù kù ẹrù. Ẹni ọ̀rọ̀ ń dùn kí gbẹ́rù kù ẹrù kù. Ẹlẹ́nu méjì gbàgbà kan àbà kan. Alábòsí kì gbàgbà kan àbà kan. Ìran dìdìrì gbé Ìbàdàn gbé Ìbàdàn. Dìdìrì kì gbé Ìbàdàn.
Ọpọlọ ń bẹ lórí bàbá.
Ọ̀pọ̀ ò lákìkanjú akíkanjú. Ọ̀pọ̀ ò lákìkanjú o.
Akíkanjú o.
Ọ̀dẹ̀ fẹ́ jẹ́ nìyàn jẹ́ nìyàn. Ọ̀pọ̀ dẹ̀ fẹ́ jẹ́ nìyàn Irọ́ gbayé, irọ́ di ṣe, ó di ṣe, irọ́ di norms, ó di custom, ó di culture.
jẹ́ nìyàn.
Irọ́ gbayé, irọ́ di ṣe.
Ó di ṣe.
Àbòsí gbayé, ó di ṣe, ó di ṣe. Ìwà bàjẹ́ wá dàṣà, ó dàṣà. Ìwà bàjẹ́ wá dàṣà.
Ó dàṣà.
Mo sọ parí túláyé ìyọ́lọ́ ló dàpẹ́ láṣìírí.
Bẹ́ẹ̀ ni.
Rìsáàsì ayé mo ṣe dé.
Research ni.
Mo rí ibi tán fa abẹ́rẹ́ gún iyán tà ń jẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo rí nínú ẹ̀mí, mo ti ríran wò débi kan. Mo débi tán fowó ọmọ aláǹtakùn sódò kan.
Bàbá o.
Mo ti rìnrìn àrè sáyìdì rẹpẹtẹ. Mo ní mo dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ òtítọ́.
Ah, bàbá yìí, ọpọlọ ń bẹ nínú orin bàbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé fún Saheed Òṣùpá. Ẹ jẹ́ ká ẹ gbàgbé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ pé bóyá nǹkan báyìí, nǹkan báyìí. Ẹ kọ́kọ́ jẹ́ ká gbàgbé ná. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé fún Saheed Òṣùpá ná.
Ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀ náà. Ah ah, ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ ọpọlọ tó ń jáde, ẹ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ òye tó ń jáde ń bí. Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan. A ní wípé bóyá kí àwọn káwọn àfa kan máa sọ̀rọ̀ wípé wọ́n ṣe lè sọ nǹkan báyìí báyìí báyìí, mo máa ṣe sọ nínú ọ̀rọ̀ tí wọ́n, nítorí èmi ò ṣe fẹ́ mú àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn gan sef. But then báyìí pé bóyá wọ́n ṣe ń mú nìyẹn, wọn ò bá ti máa mú lè báyẹn kan máa wá sọ pé kí Saheed Òṣùpá wá bẹ̀bẹ̀, kó wá ṣe kinní kan. Saheed Òṣùpá ò tí ì sọ pé òun àwọn kúrò níbi ẹ̀sìn mùsùlùmí. Wọn ò sọ pé àwọn kúrò ń bẹ́ẹ̀. Mo ka nǹkan kan níbi fídíò fọ́nrán tí mo ṣe ìṣáájú. If you have interest, you can go and watch it after seeing this one. Tí mo sọ̀rọ̀ Saheed Òṣùpá, ẹnìkan sọ ń bẹ̀, ó ní wípé àwọn ẹlẹ́sìn yòókù náà kò sí ní àwọn kan wà ń bẹ̀ tó ń ṣe ìbílẹ̀ nù wọn. Ẹ bóyá ẹ pé ni ẹ sọ, ó ní pé ó generalize ní pé ẹ gbogbo wọn náà ṣe kinní kan náà, wọ́n máa ń ṣe ìbílẹ̀. But irọ́ ni, kì í ṣe everybody, kì í ṣe gbogbo pastor, kì í ṣe gbogbo àfà ló ń ṣe ìbílẹ̀. Wọ́n di òtítọ́ tí wọ́n tó wà nù Kùránì àti Bíbélì yẹn, wọ́n dì í mú tó ṣinṣin lóòótọ́. So but then àwa ní ká wá yẹ ká máa criticize wọn nítorí pé wọ́n sọ̀rọ̀ yìí. Ó yẹ ká fi opportunity gangan ló yẹ ká fi fà wọ́n mọ́ra, káwọn àáfàá yẹn wá fi lè sọ̀rọ̀ pé ókè o, kì wá ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ irọ́ o, ẹ má jẹ́ ká ṣe báwọn. Bẹ́ẹ̀ ni tó bá yẹ pé ẹ gbàgbọ́ nù fá lóòótọ́, but identity yín mùsùlùmí ni yín. So tí wọ́n lè sọ pé irọ́ o, àwọn tí fẹ́ máa ṣe fá lọ o, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọ́n ṣe believe tiwọn. Ṣe get báyẹn? But then ẹ̀yin èèyàn mi nílé náà, òun náà lè máa share opinion yín lórí nǹkan tẹ̀yin bá rò lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n Saheed Òṣùpá, mo gbé fún wọn o, forget ẹ o, mo gbé fún wọn o. Ọ̀rọ̀ ń bẹ́nu àwọn orin tán wọ́n ń kọ o.
Ayé pọnrọ.
Ṣé ń gbọ́?
Sí níṣẹ́ o.
Ẹ ẹ máa bá mi jù ú sí abẹ́ comment section, kí lẹ feel.
Torí pé
Ẹ subscribe o, ẹ jọ, èèyàn mi nílé.
Ayé pọn irọ́, wọn máa bò sí níṣẹ́ o.
Ṣé ń gbọ́?
Torí pé wọ́n fẹ́ gbọ́nà burú jẹun. Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o.
Ó ṣe.
Ìgbẹ̀yìn ẹ̀dá kan ló já jù. Torí bẹ́yìn rúre só lè sọ ọ̀rẹ́ wí fún mi.
Bàbá o.
Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Àbòsí tẹ́ ṣe kù fóòṣà lẹ́tún ṣe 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 fọ́ba tó dáyé tó dọ́run.
Káì.
Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o.
Ọ̀rọ̀ leléyìí o.
Ayé pọnrọ wọn má bò sí níṣẹ́ o. Torí pé wọ́n fẹ́ gbọ̀nà burú là o.
Ah.
Ọ̀pọ̀ máa gbà pé ìgbẹ̀yìn kan wà o.
Ó ṣé bàbá mi o.
Irọ́ ló tún báyé o, òtítọ́ inú di wàhálà. Gbogbo ayé wa rárá.
Ẹ wo, èèyàn mi nílé, ẹ bá mi ṣe opinion yín lórí nǹkan tẹ́ ẹ bá rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo, ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.